Eriwo àjànàkú ti sùn bí òkè, ó di péré, ó di lálejò ọ̀run ká tún tó rọ́bà wá.
Ọba Ògbómọ̀ṣọ́.
Ó kí gbogbo ọmọ Ògbómọ̀ṣọ́ tí bẹ nílé lẹ́yìn òdì ẹ̀kọ́ ara fẹ́ra ọba wa tọ́wájà.
Ó di gbére o.
Ọba Jímọ̀ Oyèwùmí Ajagungbadé ẹlẹ́ẹ̀kẹta Ṣọ̀ún Àkànó ní dùgbẹ́dùgbẹ́.
Ibi ọba wà ilẹ̀ rẹ ni o.
Ẹ má kú ojú òpó di afẹ́rẹ́ òjò ló kú lẹ́nu sàún sọ̀fọ̀.
Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́ lọ́nu o.
Ọ̀pálábá ọtí òyìn kó fọ́ òun bá sọ kò lè rí sọ.
Lẹ́.
Ọba wa Ajagungbadé ti lọ.
Oyèwùmí.
Ọba Ògbómọ̀ṣọ́ ibi ọba wà ilẹ̀ rẹ ni olórí ire ọba.
Ó di gbére o.
A ó di gbére. Mọ̀lọ́dàrin kò pàdé lójú àlábìrì.
Lẹ́ káàbọ̀. Ó di gbére o.
Ọba Ajagungbadé Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́ ìtọ́ bá ń jẹ lájùlé ọ̀run nìkan ọmọ báwọn jẹ.
Ọmọ Bàrùbá.
Àkànwọ́ kí Ajagungbadé onídùgbẹ́dùgbẹ́. Èyìnbó funfun ọ̀dọ̀ balẹ̀ fọba láàfin.
Lẹ́, lẹ́, lẹ́.
Níwájú ọmọ dẹ́rùn kẹ́ni bàbá olómi ń gbé wọ́n tu.
Bẹ́ẹ̀ ni.
Ọmọ Ògbómọ̀ṣọ́ ajílété bí wọ́n gbé ń jẹ ká àwọn tó mú ọ̀yàngàn nílé jókì òró ọmọ ajílété gbọ́dọ̀gùn.
Ó di gbére o, ọba Ògbómọ̀ṣọ́.
Ogun kan jàjàjà kókó ọlẹ́wù lÓgbómọ̀ṣọ́ rí o. Ọkọ̀ alájà dúdú, ọkọ̀ alájà pupa torí rogodo bí ẹ̀yìn ọ̀sẹ̀.
Ibi ọba wà ilẹ̀ rẹ ni o.
Gbogbo ọmọ Ògbómọ̀ṣọ́ ẹ̀kọ́ ara fẹ́ra kù ọba onínúure tọ́ lọ. Àbíkú solóògùn dèké ọba tọ́láyà tí sòdodo.
Káàbọ̀.
Àbíkú solóògùn dèké ọba tọ́lọ́ǹkẹ́ tóun tóun.
Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́.
Èyìnbó funfun ọ̀dọ̀ balẹ̀ fọba aláàfin Ṣọ̀ún ríwájú ọmọ dẹ́rùn kẹ́ni bàbá olómi ń gbé wọ́n tù.
Bẹ́ẹ̀ ni.
Ajagungbadé òsì gbéra rẹ̀ òdì ọba onínúure.
Bàbá ò lè dìde mọ́.
A ó di gbére ọ̀dàrin kò pàdé dojú alábìrì náà nù.
Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́.
Gbogbo ọmọ Ògbómọ̀ṣọ́ ìníṣẹ́lédè lẹ́yìn ọba onínúure tó ti lọ.
Ó di gbére o.